Kábíyèsí, kálukú yín pa á tìlẹ̀ wá bí lónìí, kílẹ̀ wá gbà á. Àánú Ọlọ́run lẹ wá gbà á. Torí pé mi tẹ́ jókòó tì náà, mi ò rí kinní kan gbà, àánú Ọlọ́run ni mo rí gbà. Àánú Ọlọ́run tẹ́ wá gbà yẹn sẹ́, òun ni ẹ tijú ẹ̀, òun ni ẹ bọ̀wọ̀ ẹ̀. Gbogbo ibi tí kálukú bá wà, farabalẹ̀. Alukur'an nísìn, kọ́lájì mà dákun mo fọlọ́n bẹ́ ọ́. À ń lọ síbi alukur'an nísìn. Tábà èmi ọmọ ètò tẹ́ ẹ ti ṣe ká tó dé àtàwọn tí wọ́n jẹ́ bàbá fún mi. Ṣùgbọ́n níbi kíké alukur'an, sísọ odidi kur'an kalẹ̀ ní ká lọ nísìn. Ọmọ mùsùlùmí ẹ lọ nígbàgbọ́ pé ọ wá bí i lónìí, oore tọ́lọ́wọ́n kọ fún ọ, èyí tí wà àtàwọn ọmọ rẹ ó jẹ tí ò ní tán láéláé ni. Quran kíkà táwa àwọn àfáà tá a jọ jókòó tá a kà nísìn, òun lọ́kàn. Bàbá Ọpẹ́yẹmí Mágòkè, mo kí yín, ẹ̀yin àtàwọn ọmọ yín pátá. Bàbá Shehu Àríyọ̀, mo kí yín. Ọlá Shehu, mo kí yín. Àfáà wa Kórèdé, mo kí yín. Àfáà wa Kọ́mọlẹ́sìn, mo kí yín. Bàbá wa láti Ajégúnlẹ̀, mo kí yín. Ìmáàmù wa Ashimi Magaji Ajísáfẹ́, ilé gọ́vnà láti pàdé, ńbẹ̀ láti mara láti dọ̀rẹ́, mo kí yín. Gbogbo ẹ̀yin kúlàfà, ẹ̀yin àfáà mi láti Kìsí, Ustaz Suleiman Nobu, ìyọyín lẹ̀ o. Gbogbo oníkálukú náà ni mo kí. Tíjókòó bá rí báyìí mi kí n ṣe mọ́. Ẹ̀rí jókòó yìí níjókòó pé ìjókòó gbogbo yín tẹ̀kàn ní kèmí ọmọ jẹ́ aṣojú rẹ̀. Haji Sheriff, mo kí yín púpọ̀. Bàbá mi Maulana Sheikh Abubakar Yusuf Abayawo, Chief Imam Masjidi Sheikh Ibrahim Niasse, mo kí yín sà. Sheikh Najimuddin láti Gbẹ́tì, bàbá wa Sheikh Murtala Talafia, àfáà wa àfáà Saki, Khalifa Usman, Khalifa Lukman Alkarama, Khalifa láti Kòròdú, gbogbo ẹ̀yin khulafawu tẹ wá láti Abẹ́òkúta, wọ́lọ́dí Iyas, àwọn tó wá láti Èkó, gbogbo wa pátá ẹ foríjì mi. Mo kí wájú bí ẹ ti lérò pé ń kí yín lọ. Bàbá tí Ọlọ́run dé ládé, tí wọ́n wá gbé Ọlọ́run sókè adé, ọba ni wọ́n, ṣéèkù ni wọ́n. Bàbá wa kábíyèsí Munirudeen Adesola Lawal Laminisa one Timi of Edeland. Ẹ̀mí yóò gun ọba àtẹ̀yìn àtolórí. Àfa wa láti bàbá ná, mo kí gbogbo wa púpọ̀, ẹ foríjì mi. Níbi alukur'an mo fẹ́ ká lọ báyìí. A sì ké kútúbà bẹ̀rẹ̀. A wà á ẹ̀kan bá yọ kútúbà bẹ̀rẹ̀ àti ti parí. Ẹ̀yin afa mi kẹ́sùn síbi ẹ̀ há Kùránì yìí lọ. Mò ń rí aṣọ ìnira lọ́rùn àwọn èèyàn. Mo fẹ́ kọ́ lọ́wọ́ fi Kùránì yìí bọ Ọlọ́run rẹ lálẹ́ yìí. Kútúbà bẹ̀rẹ̀ àti ti parí. Kútúbà bẹ̀rẹ̀, ẹ chẹ́ẹ̀kì ti parí mbẹ̀. Ṣé méjèèjì ó wà ń bí? Ti bẹ̀rẹ̀ ní. Ó kù ti parí, ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ alẹ́ yẹ yọ kó lè yá kó sì lè kárí. Ti ìfìsàhíyà rẹ̀ ń bẹ́ ń bì. Àfàwà Haris Rahis. Àfàwà Alhaji Kabiru èrè àsálàtù, wọ́n ti wà láàrin wa ń bì. Níbi Kùránì là ń lọ nísìnyí, kútúbà parí ẹ bá wa mú un. Àti kútúbà bẹ̀rẹ̀ anakunla ó ti wà lọ́dọ̀ wa ń bì. Ẹ̀hún dà. Ohun tá a ṣe ni pé èmi ò mọrú aṣọ tó wà lọ́rùn tiẹ̀ o, ṣùgbọ́n dá mi lójú tì nira ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó tilẹ̀ wù kọ́ mọ̀.
Lónìí o, mo sọ Kùránì yìí di omi, yóò wẹ òṣì dànù lára rẹ̀. Ètò ti bẹ̀rẹ̀ náà ni o. Lónìí o, ikú ògìgì tí wọ́n fi ń pe orí rẹ̀, mo fi Kùránì ìwé ẹ̀dá kó lára rẹ̀. Lónìí o, àìní là, àìní rówó ná tí wọ́n tún fi ń fọwọ́ gbáyà pé táwọn bá ń bẹ ìwọ kọ́ lọ́la, wọ́n mọ̀ bẹ ojú wọn ó sì làwọn ó tún tọrọ lọ́wọ́ rẹ̀. Olóríire nìkan ni kó ṣe àmì kó dé sánmà. Kíké Alukur'ani yìí tí ìbẹ̀rẹ̀ rẹ̀ tó lọ síbi tí ìparí. Mo kí Alhaji wa Ibrahim Salahuddin, pa baba Aláàfin ní wọ́n wá ń jòkó yìí. À ń sì retí àwọn jàǹkànjàǹkàn, ṣùgbọ́n èèyàn tẹ́ ti wà ń jòkó yìí kò sẹ́ni tó pàtàkì tó yín láyé. Torí gbogbo ẹni ó bá ti fi ohun tí ń ṣe é lẹ̀ tó wá gbọ́ tọ́lọ́hún, kò sẹ́ni ó pàtàkì tó láyé. Mrs. Olúwabùkọ́lá Bangbose Joseph, mo kí yín púpọ̀. Alhaji Táyé Arólú, mo kí yín púpọ̀. Gbogbo wọn ti wà ń bì. À ń lọ síbi kútúbà ìbẹ̀rẹ̀ Quran. A ní jẹ́ kówó dàjókòrú, torí ohun tá a fẹ́ fún yín bì ó ju iye yòówù tẹ́ lè pé òun lè fẹ́ ná lówó lọ. Olórí ọba àgbàdo sílọ̀, mo kí yín o. Ọmọ ìyá wa Marufu Dean Murphy ẹ̀sẹ̀ alùbáríkà Alájì ọ̀kadà tí ń fa tírélà àjọ wà ń bì ní. Níbi tá à ń lọ nísìnyí, kútúbà ìbẹ̀rẹ̀ alukur'an. Àwọn èèyàn ńláńlá kan ní tó ń kọjá lọ tí ń rí, ẹ má bínú pé lè dákọ yín tán, mo fọlọ́ ń bẹ̀ yín. Haji Mudasir. Ìjókòó wẹ́rẹ́ tá a tò fáwọn èèyàn yìí, ó sì pa àwọn èèyàn ńláńlá rẹ nínú kínní ìtẹ́lómi ọmọ fẹ̀gbẹ́ kan wọn tó ní mọ̀ pé àwọn mọ́tí bílíọ̀nìà lójókòó tì. Ṣùgbọ́n tó sì bá wà lára ààrẹ o, mo fẹ́ fi Kùránì yìí wẹ̀ fún ọ lálẹ́. Yóò sì gba wíwẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Sáfi ara balẹ̀ gbogbo omi ọba jókòó, mo fọ Ọlọ́run bẹ̀ ọ́, mo fi bàbá tì mí bẹ̀ ọ́, mo fi bàbá mi abáyàwó bẹ̀ ọ́. Gbogbo àwọn húlà fáwọn bàbá wọn Ọlọ́run gbọ́ ti wà mí. Bàbá àlífọ̀ Ọlọ́run gbọ́ gangan fúnra wọn fẹ́ẹ́ dé. Ṣéwù Dáwúdù àfa ńlá fẹ́ẹ́ dé. Bàbá Nàmbẹ́ni fẹ́ẹ́ dé. Bàbá wáyéwá sẹ̀rẹ̀rẹ̀ fẹ́ẹ́ dé. Ẹjẹ́ àṣẹ jẹ́. Ẹni tí ó ka kútúbà bẹ̀rẹ̀ Alukurani yìí fún wa kọ́ máa bọ̀, ọmọdé ni níwájú yín. Ṣùgbọ́n tó bá ti wá kà, àgbàlagbà ní túnjẹ́ ọkà ti parí. Yóò mọ jádùá fẹ́mi tí mo lòde àtẹ̀yìntẹ́ wa. Kí ọmọ kékeré ọkà kútúbà bẹ̀rẹ̀ kọ́ mọ túmọ̀ sí pé Ṣéhù Jamiu àmì Ọlọ́run ọ̀fọ̀mọdé bẹ̀rẹ̀. Kí àgbàlagbà wá ka kútúbà parí kọ́ mọ fi ọmọdé bẹ̀rẹ̀ ó sì fi àgbà. Náà tó àfáwa Ustaz Abdulwasi, kí lọ́mọdé mọ̀? Àà tantuni àà ọ̀dà wọ́n fẹ́ ká ó túbà sáàmù ọ̀bọ̀n bí wọ́n dọ̀bálẹ̀ lẹ́yìn nítorí Ọlọ́run, la ilaha illallah.
Ta ló dé yẹn? Small doctor.
Ṣé Ọlọ́run
Tó bá gbọ́ gbàgà, small doctor nìyẹn. Gbàgà.
Ìdílé
Indomie bó ṣe pọ̀ tó òun ló dé.
lọ́wọ́ ọ̀yà ọ̀dàkùnrin dé bọ́bá lọ́wọ́ mẹ́wọ́ bàbá rí òdìdé ọ̀yà sákìmì kími ọ̀yà kí kábíyèsí.
Indomie Ọlọ́run. Ó ó. Sáà kí bàbá wa.
Ìjọba lè akọ́bà ẹ̀ kábíyèsí ẹ sọ pé kó tún lálùbáríkà.
Ó lálùbáríkà.
Ẹ má pariwo small doctor lóde yìí.
Má pariwo mọ́. Small doctor sọ pé gbàgà, ìtumọ̀ rẹ̀ ni pé dákẹ́. Ẹ̀hìn, má pariwo mọ́.
Kí bàbá, kí bàbá. Àwọn olórin tàkasúfèé ni, àwọn olórin tàkasúfèé náà lòun.
Ó ṣeun.
Ọ̀ya ọ̀ya, dìde dìde, ẹ dákun, bo ní òṣòkò, bo ní òṣòkò, wọ́n kí ọ, wọ́n náà kí wọ́n.
Kàdúwọ́ kàdúwọ́ gbàgà túwọ́ ẹ̀hìn kàdúwọ́ sáwọn èèyàn wọ́n ẹ̀hìn ẹ̀hìn aha.
Àbá mi dà.
Akramakallah.
Ẹ èrè àsàlátù.
Ẹ̀hìn máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àsàlátù. Ẹ̀hìn kúlà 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 kúlà. Àgbẹ̀mí wa ó máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àsàlátù, bàbá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àsàlátù. Ẹ mú sí àyẹ sí ẹ̀gbẹ́ rẹ̀ àsàlátù. Ẹ mú sí àyẹ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àsàlátù.
Dákun.
Ẹ mú sí àyẹ sí ẹ̀gbẹ́ rẹ̀ àsàlátù. Kò gbọdọ̀ fariwo. Ẹ má jọ fariwo.
Àbá wa kí lọ́mọdé máa ẹgbẹ́ máìkì tó gbogbo àwọn tó dúró bẹ̀ kó kó mbẹ̀.
Ẹ dákun ẹ kú bẹ́ẹ̀ lẹ́yìn àfọwọ́ ọmọdé mọ̀ ìdẹ́kun ẹ kú bẹ́ẹ̀.
Ọlọ́run gangan tá a wá wò ń bẹ pẹ̀lú wa, ó ju ẹnikẹ́ni lọ.
Àhá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم ملك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. بسم الله الرحمن الرحيم.
Gbogbo ẹni tí Kùránì máa ń bẹ lọ́wọ́ ẹ, bísímílà.
Wọ́n tó wá jókòó.
Ẹ̀nà ìwọ́n tó bá wà ń jókòó, bísímílà, ìbẹ̀rẹ̀ Kùránì kí Kùránì ọmọ lọ. Mọ́kànrin. Gbogbo ìwọ́n tó bá wà ń jókòó, wọn bá wá fẹ́ máa sọ nísìn. Gbogbo àtàkà Kùránì ẹja máa ká lọ, bísímílà. Lónìí ọmọ pé àṣetì ò sí fọlọ́hún.
Jazakallahu khairan.
Bàbá ni wọn bọ́lọ̀ sọ̀rọ̀. Máa dàníyàn. Bọ́lọ̀ sọ tó fẹ́. Ètò bá fẹ́.
Náà bọ́lọ̀ ń sọ.
Bá a sọ ṣàlàyé Ọlọ́run ṣe tá àti gbàdúrà tiẹ̀. Gbogbo ẹni tí ń ṣàṣetì Ọlọ́run ní ìsìn adaláṣẹlà.
Masha Allah.
Gbogbo ẹni tí ò rí.
Ẹ máa dàníyàn o, má fi ààrẹ ṣeré o. Ohun tá a gbójúlé òun ni wọ́n ń kà yé o. Ohun tá a gbẹ́mí lé òun ni wọ́n ń kà yé o. Ohun tá a gbára lé òun ni wọ́n ń kà yé o.
Wàdà.
Ìwé òfin tọ́lọ́run fi ṣètò ayé tó fi ṣètò ọ̀run òun ni wọ́n ń kà yé o. Tó bá jẹ́ pé àlàáfíà ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ ọgbà tí wọ́n ń ké Kùránì yìí máa bá a sọ̀rọ̀ lórí àlàáfíà ara rẹ̀. Gbèsè tẹ́lòmíì jẹ tírélà ò lè rú ú. Sọ gbèsè náà ka Àlùkùránì lónìí, yóò sì bọ́ gbèfò bí ọ̀fẹ́. Gbogbo ibi tí Kùránì bá wà kọ ẹja ẹni títí ẹ bá pọ̀ fún àwọn tó wà nítòsí. Kọ́ mọ̀ sí gìrìgìrì níbì kankan. Iye èèyàn tí wọ́n tún fowó ránṣẹ́ pé àwọn ń bọ̀, àwọn ń bọ̀, wọ́n tún fẹ́ẹ́ tó àwa tá a jókòó yìí. Àti àmọ́ ohun tá a ṣe fọ́lọ́run tó tó bẹ́ẹ̀, àmọ́ ohun táwọn tó bí yẹn ṣe fọ́lọ́run tó tó bẹ́ẹ̀, àmọ́rú èso tọ́lọ́run pamọ́ sí bàrá àdì tiẹ̀ náà bọ́yọ̀ ta ti fẹ́ gbọ́wọ́ létí ọ̀fẹ́ ọ jáde sọ fọ́lọ́run pẹ̀lú Kùránì yìí pé áá Ẹnìkan la jókòó tì í yọ yẹ èmi náà tàwọn ọmọ mi bíi tiẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run lọ́rùn. Ohun tọ́lọ́run ò ní ṣe mọ́ òun ni kò dá ẹnìkan tí ó dàbí rẹ̀.
Ìyẹn nìkan ni òní ṣe mọ́.
Tí ò ní ṣe mọ́ nù.
Akérèmọkànlá.
Tí ò ní ṣe mọ́ nù. Tábà yọ ọkọ ti dáwọn ànábì wọn ti lọ. Ṣùgbọ́n lágbájá lówó ṣé tèmi lè dàbí rẹ̀? Á mọ́ fojú kékeré wu Ọlọ́run. Lágbájá ti níyì ṣé tèmi lè tó bẹ́ẹ̀? Má ṣe Ọlọ́run. Bó o ti ń ṣàdúrà yìí, gbogbo ibi tí ìṣòro bá wà fún ọ, máa pàṣẹ kí ìṣòro rẹ ó ṣubú. Àrífín ni kéèyàn máa bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ìṣòro ẹ̀. Àrífín ni. Bàbá tìmí, èèyàn ń dán Ọlọ́run láàmú ni kò máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀ pa ìṣòro káì. Ìwọ bá ìṣòro rẹ sọ̀rọ̀ pẹ̀lú bọ́lọ́run rẹ ṣe tó. Ìwọ ìṣòro ọmọ pé mo lọ́lọ́run ni ó yá parẹ́. Máa sọ Kùránì lọ nísinsìnyí, ìṣòro rẹ ó sì parẹ́. Máa dàníyàn, ilé ọkọ ẹlòmíì ń gbóná bí omi hítà. Sọ fọlọ́run pẹ̀lú Kùránì tí ń lọ yìí kó dákun. Àìsàn tí ń ṣe ẹlòmíì wọn ò rójú tu ẹ̀. Ó ya scan, ó ya hẹ́sìrì, wọ́n ní nǹkan kan ò ṣe é, nǹkan sì ń ṣe é. Nǹkan tí ń ṣe ọ̀yàn Ọlọ́run ó fi nǹkan ṣe é lálẹ́.
Àmín.
Máa dàníyàn lórí ohun tó fẹ́.
Ọ̀ sì dá láníyàn bọ́lọ́wọ́n bá rẹ sọ̀rọ̀.
Ẹlòmíì bímọ bí ilẹ̀ bí ẹni, kò sí tí ń dùn nínú àwọn ọmọ ẹ̀.
Ìbà.
Sọ fọlọ́run lónìí pé aláwọ̀ èso mi yìí mọ̀ ṣe wọ́n léso tí ó jẹrà. Sọ fọlọ́run lónìí.
Àmín, sọ fọ́lọ́hún.
Báńgbóṣe òun ọ̀fẹ́ káwọn ọmọ rẹ̀ ó dà. Sọ fọlọ́run nísìn.
Wọ́n lé ní mẹ̀sẹ̀jì.
Bàbá aṣọ tẹ́lẹ̀ omi gbé wọ̀ yìí, ó fi bo ìnira mọ́lẹ̀ ni. Ó fi bo ẹkún mọ́lẹ̀ pé aṣágbọ́ pé mòlúdì kan. Sheikh, ìmọ̀ bí tí máa rí lára àwọn èèyàn o, ṣùgbọ́n mòlúdì Sheikh Jamiu àmì Ọlọ́run, àyàn máa ń rí nírìí pé à ń lọ Kàábà, a fẹ́ lọ gbọ́n tara wa dànù.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò kì í disappoint ẹni ọba gbára lé.
Wàlà.
Mo ń sọ pẹ̀lú ọjọ́ bíbí tí wọ́n bí Sheikh Jamiu tí ọ̀sẹ̀ ń tọ́ mọ̀ pé ohun tí ó yà ní. Ẹni ọmọ fojú kàn mí jọ wọ́n bí mi sáyé mọ̀ sóríire o.
Allahu Akbar.
Kùránì ń lọ lọ́wọ́lọ́wọ́, dàníyàn.
Daniel.
Gbogbo ohun tí ń gbóná mọ́ yọ dẹ̀rọ̀ lónìí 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 lónìí. Sáàmà dàníyàn lọ.
Fọlọ́ sọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin olórin wa ẹ̀ tún mú òkè jù báyìí lọ.
Àmín.
Dàníyàn tọrọ fẹ́mi tí ń tọrọ fún yín. Gbogbo ibi tí Kùránì bá ti tó ti délẹ̀ sí ẹja máa mọ̀ ńbọ ló kù sí. Ẹni ọba kù tí ò ti kà á tán, ẹ̀ dájọ́. Ẹni ọba kù tí ò ti kà á tán kó jẹ́ àmọ̀. Wọ́n ké Kùránì lọ báyìí, wọ́n ń jáwé oríire fún wa lónìí ni.
Àmín. A kò pariwo amínà tiẹ̀. Tó o bá fẹ́ gbàgbé oríire ayọ̀ rẹ tó pariwo amínà dáadáa.
Mọ̀kádẹ́m Abdulrasheed látàbíyan Ibn Surur. Kálukọ́ ibi Kùránì bá kù sí ni ẹja mọ̀, ẹ kà á kíákíákíá. Ètò pọ̀ tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n mo cherish Kùránì yìí ju gbogbo nǹkan lọ. Wọ́n kọ́ ké Kùránì yìí dálẹ̀ náà. Bẹ́ẹ̀ mi tí mo fẹ́ ṣe nù pé kí wọ́n ké Kùránì yìí dálẹ̀ náà.
Máa dá láníyàn níyàn lọ bẹ́ẹ̀. Dájú ẹ̀kọ́
Ẹ máa dàníyàn, ẹ máa dàníyàn, ẹ máa dàníyàn.
gbogbo tí ń bẹ ẹlẹ́rù yẹn dájú ẹ̀kọ́ Al-Kùránì Ọlọ́run ṣe tán àti ṣe. Kò sí tó ṣòro ṣe lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ máa dàníyàn.
Wàlà.
Gbogbo tí ń dàníyàn ká Ọlọ́run èso bá tá a máa bá sọ̀rọ̀ bí ẹni pé èèyàn ń báyàwó rẹ̀ tage.
Àbùkọ́.
Ah, ọ̀ ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ ara rẹ̀ ọ̀ wárìrì.
Tó.
Ta ló tó kéèyàn ó sunkún fún bí ọ̀sọ́ lọ́hùn? Ọba tá a sunkún fún kọ́ba àmọ́ pààyàn lẹ́kún lọ́lọ́hùn.
Allahu Akbar.
Èèyàn sunkún fọ́lọ́hùn kọ́ba àmọ́ pààyàn lẹ́kún ni. Gbogbo ohun tó o bá fẹ́ ni ọbọ̀lọ́hùn rẹ sọ. Gbogbo ohun tó o bá fẹ́ pátá máa dà ní àwọn ké Qur'an lọ́wọ́.
Bọ́lọ̀ ń sọ̀rọ̀. Kò sí tó wúwo tálùkùránì Kó so òkè ìṣòro rẹ kó ga tó tó bá dojú Al-Qur'ani kọ yóò sì yọ gẹ́rẹ́gẹ́ bí ìgbà tí èèyàn sá òrí lórùn. Gbogbo tí ń pẹ́ lẹ́kún lálẹ́ yìí. Sọ fọlọ́hún yóò dẹ̀ kó tó délé. Ìbànújẹ́ tà fílẹ̀ lé Ọlọ́run ta kéèyàn ní délé bá.
Sẹ́mu ibo Kùránì kù sí só ti délẹ̀. Àti màmá àti bàbá mi mo kí yín o. Tí Kùránì bá ti délẹ̀, Al-Fatiha.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi Rabbil Alamin. Arrahman Arrahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim. Ghayril maghdubi alayhim. Bá a ti pọ̀ tó yìí kí wọ́n tó ké kútúbà parí alukur'an. Ẹ jẹ́ á dìde dúró ká wá sọ pé la hawla wala quwwata lẹ́ẹ̀mẹrin láàrin ìdúró wa àwọn ṣe sùúrù, láàrin ìdúró wa àwọn sì jókòó wọlá àjọ tí wọ́n sọ fún anabi Suleiman alayhi wípé àga ọlá Balikisu ńlọbọ gbé wá ṣáájú kó láàrin kó tó dìde kó tó jókòó padà. Anabi Suleiman tún á lọ pẹ́ tàǹtí ó tún yájú báyìí lọ. Ó ní ọ̀dà láàrin kó tó yájú sókè kọ́ padé ń gbèdé. Àwọn wa lọ sórí ìdúró àwìlá haúlà mẹ́rin gbogbo wa pátá látòrí èmi Alhaji Jamiu. Àbájú àwìlá haúlà wàlá kọ́tà ilá abilá lẹ́ẹ̀mẹ́rin àwa jókòó padà láàrin ìdúró wa sí jókòó ohun tó bọ́lọ̀ ń sọ bó tilẹ̀ wù kó wúwo tó yóò stamp ẹ̀ fún ọ. Ọ̀yá ọ̀yá ọ̀yá. La hawla wala quwwata illa billah. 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 Kódà bẹ́ẹ̀ ọ̀rá ìjókòó tẹ́lẹ̀ kó rí pé òun jókòó lẹ́ẹ̀lẹ́.
Ọ̀rá ìjókòó jókòó
Bẹ́ẹ̀ yọ̀ lága jókòó sáré pé òfìdílé nǹkan náà bọ́ba tiẹ̀ wá padà dìde.
rí kó jókòó síbi kan.
Báàrin òun ti jẹ́nu.
Wọ́n náà rí kó fìdílé kan náà.
À ń lọ bí kútúbà ìparí Alukur'an.
Àbùkọ́
Àfa wa láti bàbá ná àwọn ni kí wọ́n ké Niger State nù o. Àwọn ni kí wọ́n ké kútúbà ìparí Alukur'an. Ẹ fi báyìí náà sẹ́nu dára ṣe.
Gbogbo ẹ jẹ́ pé Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar kabira. Walhamdulillahi kathira. Wa subhanallahi bukratan wa asila. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Kútúbà tí wọ́n ké níbẹ̀rẹ̀ bí àfáà wa tí wọ́n fi bẹ̀rẹ̀ wọ́n ti fi tọrọ fún bàbá wa àníyàn Ọlọ́run. Ọlọ́run jẹ́ kó rí jù bẹ́ẹ̀ lọ. Bismillahir Rahmanir Rahim. Allahumma arhamna bil Qur'an.
Àmín.
Waj'alhu lana imama wa nura wa hudan wa rahmatan.
Àmín.
Allahumma dhakkirna minhu ma nasina.
Àmín.
وعلمنا منه ما جهلنا.
Àmín.
وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار.
Àmín.
واجعله لنا حجة يا رب العالمين.
Àmín.
اللهم أصلح لنا، اللهم أصلح لنا ديننا الذي هو عصمة أمرنا.
Allahumma àmín.
وأصلح لنا دنيانا التي فيها معاشنا.
Àmín.
وأصلح لنا آخرتنا التي فيها.
Àmín.
واجعل الحياة زيادة لنا في كل
Àmín.
Amina.
واجعل الموت راحة لنا.
Ẹ̀yà máa sọ pé àmín.
Àmín.
Amina.
اللهم اجعل خير أمورنا آخره.
Àmín. Amina.
لنا خواتمه.
Àmín. Àmín. Àmín.
نلقاك فيه. اللهم إنا نسألك عيشة هنيئة.
آمين. آمين.
ولا خائفين.
آمين.
Ah, bàbá yàwó. Ah.
آمين.
Àmín.